WhatsApp group chat ti dá wàhálà lẹ̀ nígboro ayé. Portable ó ti release orin tí ó pè ní Group Chat, níbi tó ti sọ̀rọ̀ sí admin group chat, iyún Ìyábọ̀ Òjó. Ẹ sì ti mọ Portable yìí pé ohun tiẹ̀ tó bá ti rí nǹkan tó ń lọ lórí ìkànnì ayélujára, studio ni direct. Níbi group chat náà, wọ́n ní Jìgan Bàbá Ọjà náà wà ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé eléyìí tí VDM sọ síkànnì ayélujára, wàhálà ti dé bá Ìyábọ̀ Òjó, Jìgan Bàbá Ọjà àti gbogbo àwọn tó wà nínú group chat. Báyìí ni Portable ló wọnú studio lọ. Kódà Jìgan Bàbá Ọjà gan, òun gan gba tiẹ̀ eyín nínú orin náà. N tó sọ sí Jìgan Bàbá Ọjà, tẹ́yìn náà bá gbọ́ orin náà lẹ́tọ̀ọ́ mọ́ n tó sọ. Èmi kọ́ ni mi ò láǹfààní láti play orin náà torí èmi kọ́ ni mo ní orin a kàn wá sọ, ṣùgbọ́n ń gist yín lórí àwọn nǹkan tó sọ níbi orin náà. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wo fídíò náà, jọ̀wọ́, a ò mà ní sẹ̀sìn, a ò ní sẹ̀sìn ayé, a ò ní sẹ̀sìn àlìkẹ́ àmọ́ níbi kódà níbi orin náà, ó tún bú Very the Dark Man náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Portable àti Very the Dark Man, ìjà sì ń lọ láàrin àwọn méjèèjì. Kódà Sam Larry gan, òun gan náà gbẹ̀yìn, ó ní ọmọ tẹ́ ẹ pa ń kọ́, ọmọ tẹ́ ẹ pa ń kọ́, ọmọ tẹ́ ẹ pa ń kọ́, òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ́lẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ orin náà, ó lágbára. Ẹ subscribe.